Iṣẹ́ ń ṣe ní yóò bó pẹ́ bóyá. Ẹni ọ̀rọ̀ nú àtúbọ̀tán ló kilẹ̀ mọ́ lọ́rùn o. Ẹ̀ṣọ́ torí ẹ̀yin o. Nítorí ayé atábọ̀dìjọ́ kan, gbogbo alẹ́ lọ́jà ń tún ẹjẹ́ ká tún lè ṣe torí àbọ̀ ọjà kó lè sún wọn. Agbára ń kà lágbára.
Mo ló dà.
Ṣé bí mo sọ fún yín lánàá pé èmi àtẹ́bùnì fẹ́ jáde?
Alẹ́ bo ni?
Mo sún ọmọ bàbá landlord lókè.
Ṣé mi ò sọ fún ẹ pé mi gbọ́dọ̀ máa rí wa àti ẹgbẹ́ ẹ papọ̀? Anyway, èwo ló kó sí?
Kí ló ṣe?
Aṣọ wo ló wọ̀? Aṣọ wo ló wọ̀ yìí? Mo ló dà pẹ̀lú aṣọ tó wọ̀ yìí.
Aṣọ ìgbàlà ń dá fúngbà. Aṣọ tó bábi tí mò ń lọ mu, òun ni mo wọ̀ yìí.
Mo jí, jẹ́ sọ kíní kan fún ẹ o. Mo kàn máa ṣe bí ọ̀dẹ̀ ni o. Kí mi ìgbọ́n o. Mo lè má lówó ẹ̀jẹ̀ wà lọ́rùn mi o. Èmi wá pa lẹ́sẹ̀ fún ẹ lè ní. Àsọkọ tó jẹ́ olórí àyánu lè pín wò lọ́bẹ̀ ọkàn.
Àjàgbé ṣú ọ̀rẹ́ mò ń sọ fún ẹ. Ìwọ náà máa ṣe bí ọkọ Mr. Poorman, máa bú ẹ, máa sanwó school fees àwọn ọmọ, ṣé o fẹ́ pa mí ni? Jẹ́ kí n rọra máa lọ mi jẹ́ẹ́jẹ́. Bóyá Ọlọ́run lè ṣe é. Kí n tún mú nǹkan bọ̀ wálé kò lè rí nǹkan jẹ. Òun náà pé rẹ̀ lọ́kọ ìyàwó. Alápá má ṣiṣẹ́.
Ìyà má jẹ mí kí n má fọwọ́ ìyà búkẹ́lẹ́ o. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi má dolódì oníkúpani. Ọ̀pọ̀ ń jẹ́ ọ̀pọ̀, ètè ń jẹ́ ètè o. Èèyà. Ènìyàn ló burú jù nínú ẹ̀dá. Ìkà lọmọ adarí oorun wọn hanra wọn lè mọ̀. Inú wọn.
Ó jẹun ni.
Mi ì jẹ jàre.
Fi sílẹ̀, mo ń ṣe ẹjọ́ ẹ̀, èmi tí mo mú jáde ni.
Let's call a spade a spade. Kì í ṣe gbogbo ìgbà tá a bá ti jáde wàá kó wa wá síbí báyìí wàá máa ra nǹkan fún wa. Gbogbo wa la ní ìdówò, a kì í ṣọmọdé.
Chief ṣẹ́bínú.
Mo bínú. Gbàtẹ́mọ̀ pé ẹ̀ ní tètè dé. Ẹ bá ti sọ fún mi, àsìkò lówó tèmi.
Ẹ má bínú sà, ejò ni.
Ejò báwo?
Àjàgbé ló ń sọ.
Ok, àjàgbé ejò. Àpèjálẹ̀ gbogbo àjàgbé náà nìyẹn. Láti ní àjàgbé, wọn á ní àjàgbé ejò. Ejò kẹ̀dẹ̀ ní jíjẹ ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Ẹ lọ gba nǹkan tẹ́ fẹ́.
Ẹ jẹ́ kémi lọ ṣèyẹn wá.
Má lọ. Èmi ni mo máa lọ gbogbo ìgbà wọn ló máa ọ̀dà.
Kò kàn lè máa rò pé ká máa jáde lójoojúmọ́ pé kó máa gbé wa wá sí fast food joint kó wá máa ra nǹkan fún wa. Èmi ò jẹ́ o.
Ṣo fẹ́ tẹ̀lé wọn? Wọ́n fẹ́ tẹ̀lé wọn jẹ́ ìgbé mọ̀ kò tí tó mi gan pàápàá. Ṣé wọ́n fọ̀? Máa lè ṣe máa jẹ́.
Chief, iṣẹ́ ìgbàgbé kí ni tí mo béèrè yẹn?
Kí ni?
Mo sún gbọ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ owó tibí tí mo bá yín sọ.
Ẹ but mo rò pé mo ti fún ni.
Àtọ́ ẹ̀ dì fún mi.
Èmi ni mo ní kó ṣe sùúrù. Nígbà tẹ́mi wò pé bóyá owó pọ̀ lọ́wọ́ yín ni mo ṣe ní ká má ì tí ì béèrè.
Mi ò ṣe big deal. I give her 250,000 naira.
That's my chief.
But òun ò lè lọ́lé with the 250,000 naira.
Tí wọ́n wá ṣọ́pa lọ́lé náà, màá fún wọn náà ní ₦50,000.
Ẹ ṣé gan, chief.
Olúwa ló lọ pé àbí o.
Iná ò ní tọ́wọ́ yín.
Bọ̀tìgbà tí ẹ wá sọ pé ẹ̀ ráyè lẹ́nu, báwo lọ́la?
Kò sí problem, chief. Ọ̀la wà òkè.
Ah, that's fine. Tó jẹ́ pé àṣemọ́jú lè rí Àyìndé lọ́la o.
Ẹ̀yin kẹ̀. Ẹ tẹ́ mọ̀ pé ẹ ti dàgbà rárá, chief.
Ah, ó tiẹ̀ dáyàn mọ̀, wàá dẹ̀ gbà, wàá gbà gan ni.
Wò ó, má fojú àgbàlagbà wo chief o, àwọn gan ń ṣe.
Àti àtẹ́lẹsẹ̀ báyìí nípa bẹ̀rẹ̀ ẹṣẹ́, ó máa di kókó ẹ̀ mú báyìí.
Màá surprise yín lọ́la, chief.
Ó bá jẹ nípa ẹ̀ tó bá fún èmi jẹ, mọ́ínmọ́ín ti mi.
Mo sún má jealous o.
Arákùnrin, ìrètí àjàsán lòdù tó jáde lójú fáàrí.
Ẹ ń sùn. Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Gbogbo sẹ́tàjàsán bá ṣe kò lè rí nǹkan kan mú bọ̀ ọbẹ̀ o. Àti wípé àjàsán ò yín orí owó látọ̀run, ẹ̀mí gígùn nìkan ni tá a fi fún un. Torí pé bó ṣe sí 20 tó ṣòwò 30, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń tọ́ kádàrá rẹ̀ lẹ́yìn. Kádàrá rẹ̀ ò yan owó. Ibi tí gbogbo àwọn èèyàn yòókù rẹ̀ ti yàn, ẹ̀mí gígùn tí ó yàn.
Ẹ̀mí gígùn olúwo nìyẹn tí ò sówó.
O ò dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀. Àwọn kan ní ó lówó tẹ̀mí wọn ògùn.
Ẹ̀mí gígùn òṣì nìyẹn. Bàbá, ṣé kò sí nǹkan tí ẹ lè ṣe sọ́rọ̀ yìí ni?
Tó o bá bẹ̀rẹ̀ sí ní ṣe sàárà tó o sì ń ṣàdúrà, lọ́yọ̀ bá mi òkè apábídà aṣọ bíi dire fún ọ. Kò jẹ́ bó ti jẹ́.
Ìyà má jẹ mí kí n má fọwọ́ ìyà búkẹ́lẹ́ o. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Bàbá ti gbé.
Ẹ wá farabalẹ̀ báyìí. A fẹ́ gbé orúkọ ọmọ náà jáde. Orúkọ ọmọ náà máa jẹ́ Wásílátù Ọlọ́nkẹ́mi Adégbìtẹ́.
Orúkọ ọmọ náà máa jẹ́ Wásílátù Ọlọ́nkẹ́mi Adégbìtẹ́.
Ẹ̀gbọ́n tóbi jàmá.
Allahu Akbar. Alùbáríkà kó tẹ́gbẹ́ òkò.
Báríkà kó tẹ́gbẹ́.
Kó dàgbà kó ojú màmá ẹ̀ lọ.
Kò lálùbáríkà kó tẹ́gbẹ́.
Wásílátù kò níyọ̀ kó.
Kò lálùbáríkà kó tẹ́gbẹ́. Ẹ̀gbọ́n tóbi jàmá.
Allahu Akbar.
Ètò ọkàn ní ìsín. Ẹ máa wá jáde lọ́kọ̀ọ̀kan, ẹ máa wá tọrọ àlùbáríkà fún ọmọ náà. Bismillah.
Ó dàgbà kó ojú màmá ẹ̀ lọ. Kò lálùbáríkà kó tẹ́gbẹ́. Ó dàgbà kó ojú màmá ẹ̀ lọ.
Kò lálùbáríkà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ gbogbo yín ní ọ̀dà yọ. Dáadáa tẹ́ ẹ fi lé sí ilẹ̀ ẹ̀ bàlẹ́.
Àmín.
Torí bá a bá rí bẹ́ẹ̀ ṣe fi lé sí ilẹ̀ ẹ̀ bàlẹ́. Ẹlòmíì wọ́n ti dáná ilé ẹ̀ láti bí ọ̀sẹ̀ 4. Èyí ò ní pé wọ́n ti ní sọ́kò tó dé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ti fi lé sí dáadáa ẹ̀ bàlẹ́. Àfà ṣe rí owó ilé ẹ bá mi fi tọrọ fún ìyá ọmọ.
Now. Now.
Kéèyàn tó ru oyún fún odidi oṣù 9 ó sì bí oyún náà.
Allahu Akbar.
Tí ó mú tí ó fún àmọ̀ sàárẹ̀ ọmọ náà kọ́ lọ́mọdé òní.
Àmín.
Bàbá ọmọ ẹ bá ń tọrọ fóònù náà. Òmùgọ̀ Yorùbá ní àsọ wípé ká gbóhùn ìyá ká gbóhùn ọmọ yóò sì dá ilé mbẹ. Ṣùgbọ́n àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé agbóhùn ìyá agbóhùn ọmọ ohun bàbá gan agbọ́ lónìí tó ló lọ gbà sí à ó pè léré àpàdé àfa ó ṣe ń jẹ ẹ bá ń gbọ́ lọ́wọ́ bàbá tóbi. Ọmọ kó náà mọ́gọ̀ ọmọ alábàríkà ní kọ́ jẹ́. Ṣé wàá rí eléyìí?
Naam.
Ẹ bá ń fi tọrọ fún gbogbo òjókòó bí ẹ ti wá bí láyọ̀ kí ẹ padà lé wọn láyọ̀.
Àmín.
Irú orin báyìí kọ́mọ wọn láòdẹ ẹnìkan.
Àmín.
Èmi tí mò ń tọrọ náírà ẹ gbọ́ ẹyin àìsára mi kì í ṣe tàì jẹun bí ẹ ti rí ilé wa nu.
Naam.
Ntí ó mọ̀ mi wúwo ẹlẹ́yà kọ́ lọ́mọdé rí.
Àmín. Ar-Rahmani Rahim. Maliki Yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Tó ẹni tó bá tún kàn kó wá tọrọ fún ọmọ, kó wá tọrọ àlùbáríkà. Bismillah.
Ẹ dúkọ̀
Naam, naam.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Ṣèyí lọ́jọ́ yìí ní ọjọ́ ayọ̀ ló jẹ́ fún mi. Àsìkò tí ọmọ ìwá wá sáyé ó jẹ́ ìdùnnú púpọ̀ fún èmi tẹ́ ìwé.
Alhamdulillah.
Rárí Ọlọ́run á wo ọlá ìgbà tí ọmọ ìwá sáyé yìí, á wá ṣe àmì sí gbogbo àdúrà tèmi náà gbà.
Àmín.
Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tí ó wà láàárín èmi àti Ọlọ́run, gbogbo gbọ́n mi síbẹ̀ gbọ́n mi omi ò tó, kí wọ́n máa náwó sí kó má débẹ̀, kí wọ́n máa wáṣẹ́ kó má rí, kó máa wówó kó má rí, k'Olúwa kó gbé kúrò ní ìgbésí ayé mi.
Ní ṣókí ṣókí ni wọ́n pè ó, ṣókí.
Bí mo ṣe ń sọ lọ àfà, kọ́lọ́ wá wo ọlá ọmọ yìí tó wá sáyé yìí pé orí burúkú kó má ṣe sí tiẹ̀.
Àmín, ẹ sàmì jàmá.
Àmín.
Kó ní àlùbáríkà bẹ́ẹ̀ ṣe ń kọ lórin, kí àwọn òbí ẹ̀ kan jèrè ẹ̀. Kọ́lọ́ wá wo ọlá àdúrà tí mo gbà yẹn náà kó ṣoore fún èmi náà nígbèsí ayé mi.
Ọ̀rẹ́ wa lórí 10 naira nígbà òpin yẹn lọ́mọ àbúrò rẹ ọ̀fọ̀ ọ̀rà orí rẹ ògbó wọ́n á jọmọ̀ tá rẹ̀ kọ́.
Bísímìlà ẹ̀ ò jàre.
Ẹ ti fẹ́ filẹ̀.
Mi ò tí fi sílẹ̀, mo ṣe ń tọrọ lọ.
Lórí 10 naira lọ́rọ̀ ọjọ́ báyìí.
Ẹ bá jẹ́ sọ bó ṣe ń dùn wọn lọ́kàn.
Ẹ kú jókòó. Ẹ kú ìwọ ọlọ́mọ o. Assalamu alaikum. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí i.
Ẹ yá jókòó sí.
Ẹ ṣé bàbá.
Jókòó.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ níbo ni wọ́n bá ètò dé?
A tọrọ àlùbáríkà fún ọmọ lọ́wọ́, ọkùnrin ni wọ́n á ń tọrọ àdúrà fún orí ara ẹ̀ lẹ́ẹ̀dí bá wa.
Wọ́n ti sọ orúkọ ọmọ.
Ẹ àti sọ orúkọ ọmọ.
Kí lorúkọ ọmọ?
Wasilat Ọlọ́nkẹ́mi Adégbìtẹ́, ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Nítorí pé ọ̀nà yìí pọ̀ díẹ̀ náà ta fẹ́ lọ. Ẹ kú jẹ́ kémi náà tọrọ àlùbáríkà. Ẹ má bínú. Ṣe rí 1,000 naira yìí. Owó àpò ẹ̀yìn àpá.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ẹ wá rí owó eléyìí tí mo fẹ́ kó lẹ̀ yìí. Ẹ bá mi fi tọrọ fún ìyá àti bàbá ọlọ́mọ. Àìsàn tí ń dààmú ìyá lẹ́yìn ìgbà tó bá bímọ tán, Ọlọ́run má jẹ́ kán rí.
Àmín.
Jọ̀mọ́ ẹ bá mi ṣàmì gbẹni tó bá ṣàmì kiri náà. Ẹ má bínú bàbá. Ẹ bá mi ṣe iná àti iná ẹlẹ́rìn àti fatia alálùbáríkà káfílẹ̀ fún wọn.
Bismillahirrahmanirrahim.
Iná iná àlùkọ́sà, bàbá ilé ọdún kàwáyà, iná ìṣàlẹ̀ kàwáyà. Fàtíà àlùbáríkà àríyámúdù líláyì rọ̀bìlì àlàmínà wàhámọ́ni àrọ̀yìnmí máàlìkì yawmìdínì ìyáka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqima sirata alladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Ẹ ìyá ọlọ́mọ tìyín náà rè ẹ máa ẹ rọ̀ wọn náà. Mi ò wá mọ̀ bóyá ẹ lè yọ̀ǹda mi báyìí nítorí prógráàmù pọ̀.
Àmọ́ tí ń bẹ̀ pé gbajúmọ̀ ní àmọ́ oníwákà kan tá a máa ń dá fún yín.
Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi tẹ́ bàdé.
Àmín.
Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi tẹ́ ti ga.
Àmín.
Iwájú là ó máa lọ onírẹ̀yìn o.
Àmín.
Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi tẹ́ bàdé.
Àmín.
Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi tẹ́ ti ga. Iwájú là ó máa lọ àwọn onírẹ̀yìn o.
Bí ìsọ̀rọ̀ bí ìsọ̀rọ̀ ẹ ṣe mo dúpẹ́. Bàbá lọ́mọ ẹ jẹ́ yọ̀ǹda yín. Ẹ jẹ́ yọ̀ǹda yín.
Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi tẹ́ bàdé. Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi tẹ́ ti ga. Iwájú là ó máa lọ onírẹ̀yìn o.
Ẹni tó bá tó tọ̀ ya kó tọrọ.
الحديث أنتم مدهنون. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون.
Daddy, mo sì lọ.
Rashida,
Sir.
ìbọn ló dà?
Mo sì padà sí school.
School ló lọ ló múra báyìí. I wonder ní tó máa wọ̀ tó bá dé school níbi tó ní òtútù ẹ̀. Ṣé Ká gbà wípé wọn ò kọ́ ẹ láti ilé ni àbí àkọ́gbà ló dá ẹ láàmú. Ọmọ Mùsùlùmí ló sọ̀rọ̀ ẹ̀ di egúngún oníwòrìwò. Má ṣe o, wo aṣọ tọmọ ẹ wọ̀, wo bí ọmọ ẹ ṣe ṣe orun sórí bíi ti Gẹ̀lẹ̀dẹ́, kò wérí, kò wọṣọ. Mo sì máa ń sọ fún ẹ, ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ló ń tọ́ ò jẹ́, àfi ohun ẹnu tìyẹ nìkan làwọn ọmọ yẹn gbọ́. Ah, my God.
Ṣé mi kì í sọ fún ẹ? Mi ò ń bẹ́ẹ̀ wí òun nìyẹn. Ìwọ náà mú nǹkan tí òfin bò ojú ń tiẹ̀. Ó wọṣọ bí oníwòwò. Ṣé ìwọ ọmọ Mùsùlùmí ṣó yẹ kó máa wọṣọ báyìí ni? Wo wo wo. Ojú tí mo dì í kí tó là tó bá wọlé lọ́pọ̀lọpọ̀ àwọn aṣọ kó fi nǹkan wé orí ẹ̀. Ó wọṣọ bí ọmọ Mùsùlùmí oníranù. Ojú kí ló ń ṣe?
Alájà, Alájì, ẹ máa jẹun, ẹ fi gbogbo ẹlẹ́fun máa bá sọ̀rọ̀.
Ah, má ṣe o.
Daddy, ẹ má bínú sá.
Mi ò bínú.
Kò sẹ́yìn kan bẹ́ẹ̀. Wò dáadáa.
Ọlọ́run kò lè mú kó tí ì dá. Agbára ń ka lágbára láyà o. Iṣẹ́ ń ṣe ní yóò bó pẹ́ bóyá. Ẹni ọ̀rọ̀nú àtúbọ̀tán ló kilẹ̀ mọ́ lọ́rùn o. Ẹ̀ṣọ́ torí ẹni.
الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا وهي إلى الأذقان وهم مقمحون. وجعلنا من بين أيديهم
Ó ga o. Irú múra wo ló wá múra wá bá mi léni?
Bí dáàdì mi ṣe ní kí n máa múra ń sìn yín gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí òdodo tó ti lé olódodo jáde.
Lóòótọ́ wà lára ẹ pé alájẹ́ àgbà ló bí Ajá lọ́la.
Lájà lọ́la náà sì ń lé mi. Ó ṣe.
Ẹ̀ẹ́ ó ga o.
Kí ló máa sọ fún àwọn parents wọn lé ló máa sọ pé ó ti rí.
Èmi tèmi bá gbé sports car délé bí n ṣe máa sọ fún dáàdì àti mọ́mì bí mo ṣe rí. Àbá èmi tí mo lè dọ́gbọ́n bí alájà tí mo lè wá bẹ́yìn yìí. Mo mọ bí mo ṣe lè gbélẹ̀ fún dáàdì àti mọ́mì bí mo ṣe rí mọ́tò náà. Ẹ tó bá dẹ̀ ti fẹ́ ṣe nǹkan fún mi bó ṣe máa ń ṣe nìyẹn. Ká ní pé o máa ń wá sí school mi. Wọ́n wá rí àwọn ẹgbẹ́ mi, àwọn ọmọ tí ò tó mi. Mọ́tò ló ń pààrọ̀ ń sìn bí ń pààrọ̀ aṣọ dáadé. Tó bá ti fẹ́ ṣe nǹkan fún mi bó ṣe máa ń ṣe leléyìí o.
Owó ló wà bíbá yìí. Tó bá ti di ìrọ̀lẹ́ ọ̀la, àjọ jáde, wàá lọ chúùsì irú káà tó bá fẹ́ fúnra rẹ̀. Ẹ but one thing o, mi ráyè pé mi lè kọ́ ẹ ní mọ́tò.
Wàá kí mi ní mọ́tò, ìwọ fìyẹn lẹ̀. Má wọrí lórí mọ́tò, ìwọ ṣáà ti rà á fún mi. I love you.
Kí ni wọ́n ń dúró ṣe? Ṣé bọ́ lólùfẹ́ ni?
Kí sọ lólùfẹ́ mi?
Àbí for better for worse kọ́ lẹ́jọ́ ṣe?
Ó dára kó sì yàwó mi.
Ẹ̀dá mi máa jẹ́ kọ́mọ mi ṣàgbákò. Orí mi máa jẹ́ kọ́mọ mi ràrìn fẹsẹ̀ sí. Ẹ̀dá mi máa jẹ́ kọ́mọ mi ṣàgbákò. Orí mi máa jẹ́ kọ́mọ mi ràrìn fẹsẹ̀ sí. Ẹ̀dá mi máa jẹ́ kọ́mọ mi ṣàgbákò. Orí mi máa jẹ́ kọ́mọ mi ràrìn fẹsẹ̀ sí. Ẹ̀dá mi máa jẹ́ kọ́mọ.
Nǹkan mà ti ṣẹlẹ̀.
Kí náà ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Oh my God. Wọ́n ní kí ni ẹ̀?
Wọ́n wálé wọ́n ṣàlàyé fún wa ní. Àsídá.
Rashida ọmọ mi. Kí ló dé? Kí ló ṣe?
Wọ́n ní ó ṣaláìsí.
Rashida. Alájà ńkọ́?
Wọ́n wà nílé.
Ọgbọ́n jẹ́ ọgbọ́n, ètè ń jẹ́ ètè o.
Àrònú aburú yìí o, kọ́ ló ṣàánú wa, kọ́ ló mọ̀jà rí láburú mọ́ o. Àbí mo lè yàn kélé yìí já sí báyìí torí Ọlọ́run. Eléyìí máa pọ̀ fẹ́ nìkan so. Ọlọ́run mà ṣàánú wa, eléyìí máa pọ̀ fẹ́ nìkan so.
Ọgbọ́n jẹ́
Yéè, Rashida ti kú, Rashida ti kú.
La ilaha illallah Muhammadur Rasulullah.
Ó ti dáwọ́ yìí náà ti ṣe é.
Ó ní accident ni.
Wọ́n ló tẹ́lẹ̀ ni wọ́n pa mọ́ ọ. Bí mo lórí burúkú tó kọ́ wọn ní lọ́sọ̀ tẹ́lẹ̀.
Ọmọ mi nínú tẹ́.
Ibi wo ọmọ lóṣèlè lọ ká ara àrùbọ̀ ká bó tẹ́lẹ̀ kí ẹ pa lásìkò ó tèmi kí ebi bẹ́ẹ̀ dàrú.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run máa tóbi o. Ọ̀nà ẹ̀ láti wá. Ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí.
Ẹ má rò Ọlọ́run ní ká rògbò àtẹ̀yìnkú mọ́nu léyìí.
Aláàjì, ẹ sọkùnrin ni o, alájà gan-an ló yẹ ká mọ̀ ọ̀rọ̀ o.
Àwọn ọkùnrin èsì ọkùnrin kí eku lé gbọ́ kó sọ fún ti oko, kí àgbẹ̀ gbọ́ kó rò fún ọbẹ̀, mo máa rọ́ òkú yẹ.
Bàbá.
Lọ́ bàbá mi, ẹ bọ́ bàbá mi, lọ́ bàbá mi máa rọ́ òkú yẹ ni ìmọ̀ ọdẹ onítọ̀.
Ẹ wò ó, a ní ró òkú kankan o. Kò bá ìlànà ẹ̀sìn tiwa mu. Ọlọ́run bá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ó ní kúlí ṣe ìwà ní làlà òbá. Ó ní gbogbo nǹkan ló máa tán. Ẹja inú omi á tán. Ẹranko inú igbó á tán. Àwọn ènìyàn tá à ń rìn nílẹ̀ á tán. Ọlọ́run ọba nìkan ló máa ṣẹ́kù. Ẹ má ro òkú. Ẹ jẹ́ àgbà bíi kádàrá.
Ọmọ mi ò ní sórí rẹ̀. Ẹni tó pa ọmọ mi ò ní ní láti. Ọlọ́run bá dé ọ̀pá lọ́rọ̀ ní tó sùn. Kò ní ní bá ti jẹ́ kó ní rọ́nà gbé gbà. Ọmọ mi Rashida.
Má ṣe pé, má ṣe pé.
Jẹ́kọ́ sẹ́pẹ̀ ní ìjà méjì sẹ́pẹ̀ o, olúbi kí ọgbọ́, ọ̀sán ìbí kí ọgbọ́, ẹ̀yìn kó sì lu ẹgbọ́, ọ̀run mi làbọ́lá ẹgbọ́n mi rè gbúdúgbùdù bàbá kí ọ̀sẹ̀ gbọ̀gbọ̀ jọbẹ̀ oògùn, ń máa ṣẹlẹ̀ lórí ọdẹ tó pa ọmọ mi. Ìráyè ráyè ráyè o, àbábá Muhammad, àbábá Muhammad.
Ọgbọ́n jẹ́ ọgbọ́n, ètè ń jẹ́ ètè o. Èèyà. Ènìyàn ló.
Ẹ mẹkáníìkì dà. Ẹ̀yin èèyàn yìí mẹkáníìkì tó ń ṣe mọ́tò yìí dà.
Èmi ni sà.
Ó wà mí.
Ṣé
Ó ń bèrè ṣé o sì. Ṣé o ti parí mọ́tò mi?
mo ti parí ẹ̀. Kódà mo fẹ́ gbé wá ní alẹ́ àná, mo lọ síbì kan ni. Mo tẹ̀ tí ní tí n bá tiẹ̀ ṣe tán sí kí n gbé wá sà.
Ṣé mọ́tò tẹ parí lẹ ṣí mọ́ ẹ̀ sílẹ̀ yìí?
Mo kàn ní kí n ṣẹ̀kẹ̀ láàárọ̀ yìí ni kí n wo omi inú ẹ̀ kí n dẹ̀ fi mí sí.
Tó bá ti parí ẹ̀ bá ń gbé kí mọ́tò mi.
Ẹ sà, kí ló dé tó jẹ́ ìlẹ̀ wá gbé tí kì í ṣe dráìvà torí bí tá a bá ti rárúgbó oníṣàngó òòṣà ló já.
Ó dà ń pò ń yọnu.
Rárá sà.
Ẹ ṣé olóde orí ni? Kí ni ohun tó kàn ẹ́ pẹ̀lú dráìvà tèmi? Mo rán níṣẹ́ ni ó dà bá ń gbé kí tó bá ti parí ẹ̀.
Ẹ sà, ẹ máa nìṣó lé sà, máa gbé wá báyìí.
Mo gbé mọ́tò lẹ̀ láti bí ọ̀sẹ̀ méjì ò parí ẹ̀ ń bá mi sọ kọ́tọ̀kọ́tọ̀. Òpònú ayírádà. Tí bọ́nẹ̀tì fún mi ọ̀fẹ́.
Ẹ má bínú Àlàjì.
Mọ́tò yóò bẹ̀rẹ̀ má ṣiṣẹ́ o.
Ẹ̀yin náà jẹ́rìí iṣẹ́ mi Àlàjì.
Kò bẹ̀rẹ̀ má ṣiṣẹ́ o.
Kò sí problem sà. Àlàjì, 800 yẹn.
Orí oyè. Ọ̀gá mẹkáníìkì.
How are you?
Ẹ̀kú iṣẹ́ náà.
Àgbà tí ń jẹ róòlù.
Ẹ wo, ẹ fi mí lè jàre.
Ẹ ṣé Àlàjì fi owó plọ́ọ̀gì pẹ̀lú 800 yẹn fún ẹ wá?
Ẹ wo, tí n bá dọ́dọ̀ Aláàjì àti owó plọ́ọ̀gì àti owó báláǹsì yìí tó kù, màá bá yín gba gbogbo ẹ̀ wá.
Mi ì ní ra plọ́ọ̀gì gbà mí tẹ bá ní ra.
Ẹ wo, ẹ ṣáà ti jẹ́ kí n gbé mọ́tò lọ́nà, mọ́tò mo wá gbé.
Mọ́tò wo?
Camry.
Camry. Mo rò pé ò tí ì dé ọ̀dọ̀ Àlàjì lẹ́ni. Àlàjì ṣe kú bí tó wá gbé mọ́tò lọ ni.
Aláàjì báwo? Èmi fi Aláàjì sílé ní ilé dẹ̀ ni mo ti kúrò, mi ìyá ibì kankan mọ́ bíbá ẹ mò ń bọ̀.
O lọ bí iṣẹ́ irọ́ ló ń pa, o tí dòdò aláàjì. Alálàájì iṣẹ́ ìkó bí kò ju 1 hour lọ ti wá gbé mọ́tò lọ.
Wá ẹ má bá wàdà ṣe ẹ jáde, ṣé ìṣe pé ẹ tún ti fi mọ́tò wa rán yàn ṣe?
Ṣé o serious lórí ọ̀rọ̀ tó ń sọ?
A ní mo fi aláàjì sílé kí n tó máa bọ̀ ń bíbá ẹni mí ì dẹ yábi kankan.
Ìgbéra! Ìwọ́dà. Ẹ àtijọ́ tí mo ti mọ̀ ẹ́ ò kì í ṣọlọ́tì.
Bàbá ìjì, ṣé kò léwu?
Aláàjì tó wọ aṣọ blue tó wá nísìn tó gbé mọ́tò lọ. Ẹ̀ ń gbọ́ tí mò ń bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ 800.
Àti aláàjì tó hàn lẹ́ẹ̀kan ẹ̀. Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Dráìfà àwọn rèé ló tún dé ló lóun padà wá gbé mọ́tò.
Dráìvà ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí mi kúkú sọ tòótọ́ ọbẹ̀ fún yín. N tó ń ṣe aláàjì lọ́wọ́ yìí, aláàjì ò lè jáde, èmi fi aláàjì sílé ni, aláàjì ò wá gbé mọ́tò.
Aláàjì tó wá gbé mọ́tò lẹ́ẹ̀kan tí wọ́n béèrè ₦800 lọ́wọ́ wọn àti owó plug.
Aláàjì ti wá bí.
Ẹ má má dá ẹ̀pẹ̀ sí gàárì mi, aláàjì ò wá gbé mọ́tò o.
Bàbá ìjì, ṣe mọ̀ kó tó wà ń bẹ̀rẹ̀ pé bóyá ẹ máa ti lé wọn lọ nǹkan èyí méjì ò kì í rí kókó dààmú rí.
Wípé yìí ò ní rí kókó di amòrí wọn lọ́wọ́.
Àbẹ́yìn Yorùbá ṣe máa ń sọ nìyẹn.
Aláàjì, ṣé àwọn ará mọ́sálásí wa ti wá kí yín padà lẹ́yìn ìgbà tí wọ́n wá yẹn?
Wọ́n ní wọ́n wá lánàá láàárọ̀ nígbà tí mo ń sùn. Wọ́n tiẹ̀ ní wọ́n pọ̀ tán wá. Ṣé ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi báyẹn jọ̀ọ́? Ṣe mọ̀ pé ìjọ wa ni wọ́n? Wọn ò dẹ̀ gbọ́dọ̀ fi yan jẹ́ oyè àwòdì kó má lè dádì yẹn gbé. Àbí kí náà fi mí jẹ patron fún? Èmi ni mo promise wọn wípé máa decorate gbogbo interior secretariat tí wọ́n ṣe gbà. Ẹ wá lọ bá mi price àti AC o, àti fan o, àti chairs o, everything tá lè fi decorate bẹ́ẹ̀, ẹ bá mi lọ price ẹ. Mo fẹ́ kó dọ́dọ̀ wọn kó tó di pé wọ́n máa padà wá bá mi. Ní tí mo fẹ́ kẹ́yìn ṣe fún mi.
Yóò sì gbogbo ẹ̀.
Aláàjì, kí n tó gbàgbé nípa ọ̀rọ̀ tàwọn alásàlátù tí mo ṣàlàyé fún yín kọ́.
A máa yanjú tí wọ́n yẹn kí ó tó di ọjọ́ Jímọ̀. Ṣe ti gbọ́?
Aláàjì, ó dàbí pé ẹ lálejò, ẹ yọ̀ǹda wa o.
Lálejò wa láwọn eléyìí. Ẹ ṣáà mọ̀ pé dráìvà mi nìyí àti mẹkáníìkì mi.
Ẹ rà Aláàjì. Aláàjì, mọ́tò tẹ ní lọ gbé nílé mẹkáníìkì láàárọ̀ yìí, nígbà tí màá débẹ̀ wọ́n lẹ ti wá gbé mọ́tò fúnra yín o. Ẹ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ṣe bá Aláàjì ni.
Ṣé bí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ ni Aláàjì, ó bá tún dé nísìnyí ló tún lóun fẹ́ wá gbé mọ́tò òun ni à àbí yóò gba ibi wá kó tó di pé òun bọ̀ ni pé bóyá kò tí ì rí pé ti wá gbé mọ́tò. Àwọn ará ṣọ́ọ̀bù tún sọ fún pé ẹ ṣẹ̀ṣẹ̀ kú òǹbí ni o, ni mo ṣe ní kí n tẹ̀lé dọ́dọ̀ yín kẹ́ ẹ sọ fún un kí n tó padà sí ṣọ́ọ̀bù.
Èmi Aláàjì wo ló wá gbé mọ́tò?
Sá ẹ̀yin ni sá.
Ẹ máa gbà mí.
Ẹ̀yin ni tẹ́ ẹ wọ bùbá aṣọ blue léèsì tí mo jẹ́ ti ń sọ fún yín pé owó mi 800 kò tí ì ju wákàtí 3 lọ sígbà tá a wà yìí.
Ṣé mo kúrò níbí látàárọ̀?
Mẹkáníìkì ọmọ tó ń sọ ni láti bí wákàtí 4 láti wà nínú ilé àtàlájì, wọn ò jáde.
Sá. Ọ̀rọ̀ yín yé mi, mi gbà ni. Àní bí wákàtí 3 làwọn náà wá sọ̀nà wá gbé mọ́tò.
Sórí ibi tí mo wà yìí, nígbà tí mo ti jí, àwọn àlejò méjì tán wá bá mi ni. Àjọ jẹun àárọ̀ nulẹ̀, àtìgbà yẹn la ti ń rojọ́ mi. Èmi kọ́ mo wá gbé mọ́tò.
Aláàjì ló máa wá gbé mọ́tò tẹ́lẹ̀ ni àbí dírẹ́fà náà máa rán?
Ayé yẹn dáa. Ìbéèrè tèmi náà kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé ẹ̀yin kọ́lẹ̀ wá gbé mọ́tò, dírẹ́fà ni. Kódà mo tún sọ fún pé ẹ máa lọlé, máa gbé mọ́tò wá. Bó ṣe já kọ́kọ́rọ́ gbà nìyẹn.
Ẹ máa gbà mí. Èmi wá gbé mọ́tò.
Kódà mo rò sínú pé aláàjì kì í dé ìbínú o, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn o, ẹ wó mi kú 800 o.
Èmi kọ́ mo wá gbé mọ́tò.
Ẹ wá gbé mọ́tò sà.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ tiẹ̀ máa kóra yín lọ náà.
Orí mi ẹlẹ́dàá, mo dúpẹ́, wọ́n ti rántí.
Wọ́n rántí o, wọ́n rántí o.
Ọgbọ́n jẹ́ ọgbọ́n, ète ń jẹ́ ète o. Èèyà. Ènìyàn ló burú jù nínú ẹ̀dá.
Mr. Kọ́lá, ọ̀rọ̀ ìjọba lójú gan ní kọ́mpìnì yẹn o. Ẹgbẹ́ wo tó wáyé pé ẹ̀yin nìkan ní kọ́mpìnì tá à ń bá di, báwo lẹ ṣe lérò pé a máa rí owó oṣù san fún àwọn workers wa?
Bí báwo?
Tá bá ní ká kà ní méní méjì báyìí, ó ti tó how many months nísìn tó ti ẹ̀kẹ́ sanwó ìfún wa?
6 months ló yẹ ká fi sanwó yìí.
Ẹ̀yin náà èrò ká máa san salary fún àwọn workers wa for 6 months, báwo ló ṣe máa rí?
Chairman,
Ó yẹ kẹ́ mọ̀ pé kì í ṣe èmi nìkan náà ni mo máa bu ọwọ́ lu gbogbo òwe tó wà ń bẹ̀ yẹn láti jẹ́ pé ká sanwó yín yẹn.
Ní ìwà iṣẹ́ tí mú check wá dání wá.
Mo wá pẹ̀lú cash ₦2 million ni.
Are you sure?
₦2 million.
Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní company yìí.
Ìjẹta oníjẹta mo sì san ₦5 million cash. This is the money.
Ah, Mr. Kọ́lápọ̀ Àjàyí.
Chairman àti ni mo ṣe any day, anytime. Mi gbọ́dọ̀ kó yán yín kéré. Ẹ gbádùn mi tó bẹ́ẹ̀ gẹ́.
Ẹ ok. Now, ṣe ti gbé owó àtẹ̀jẹ́ wa tẹ́lẹ̀ wá. Báwo wá ni proposal wa tó wà lọ́wọ́ yín báyìí?
Ṣé proposal yẹn? Tomorrow morning, nǹkan tí máa jí ṣiṣẹ́ lórí ẹ̀ nìyẹn.
In fact, láti bàtà tí bá company yìí di ẹ jọ mí lójú gan. So now, ẹ jọ ẹ̀yin pẹ̀lú marketing manager yín pẹ̀lú the other man tẹ máa ń rọ́ wá ẹ̀ àbí òye yín.
Chairman àti mo ṣe.
So ẹ jọ proposal ti bí yẹn ó wà very very important. Ẹ ṣe gan.
Ah, chairman, ẹ consider proposal nìyẹn. Done. And he said wọ́n máa pè yín positive response ni.
Okay, take care.
Thank you so much. Yeah, bye.
Ẹ ṣe.
Wọ́n ìgbà tó láyé.
Ah ah, ẹ wò.
Aláàjì.
Parí káàbọ̀ mọ́ pẹ̀lẹ́.
Pẹ̀lú ọkọ mi, kó àtàrọ̀.
Ajáre.
Kó iṣẹ́ ìní.
Ṣé ibi iṣẹ́ lẹ ti ń bọ̀ níwò ni?
Bẹ́ẹ̀ ni Aláàjì, ó ní iṣẹ́ kékeré kan tí mo yanjú lọ́fíìsì mi.
Ó ti pẹ́ jù o, ẹ máa rọra ṣe. Ẹ̀mí iṣẹ́ ogun jẹ̀mí èèyàn lọ o.
Ìyàwó ẹ̀ tẹ̀ tí dúró dè ti pẹ́ pé ilé ti yá. Ẹ́ ọ̀ ṣáà rọra.
Aláàjì, àwọn táàbí máa ṣe rẹ̀ ní ìlú.
Kí ni wọ́n ṣe?
Ẹ bí pé owó tó jẹ wá látijọ́ yìí, wọ́n ti wá san.
Irọ́ o. Owó tó ti jẹ wá láti bí oṣù 6 sẹ́yìn.
Ọlọ́run bá ń bọ̀.
Àmàkù oríire o.
Ah, ó ga ọ́.
A jẹ́ wípé in another 7 days time. Company wa ti lówó lọ́wọ́ rẹpẹtẹ nìyẹn.
Irọ́ dáàdì, káàṣì náà san aago tẹ̀tí close gbogbo àwọn boys wa kọ́ wọ́n ti lọ ilé kò sákàntà tèmi náà ń bẹ́ mọ́ àti cashier. Wọ́n pè pé ilẹ̀ ní option ju pé kí n gba owó yẹn lọ́wọ́ ẹ̀ kí n gbé sẹ́yìn bùtù lọ. Mo gbó yẹn lọ́wọ́ ẹ̀.
Ó wà lẹ́yìn mọ́tò ẹ̀ báyìí.
Ọlọ́run.
Anyway, first thing tomorrow morning, kó sáré lọ báǹkì ẹ̀ kó tó máa gba ọ́fíìsì lọ, kó tó máa lọ bí iṣẹ́.
Ìyẹn dáa.
Mọ́mí ẹ̀ wá sọ fún gbọ́pọ̀ mi ti dé.
Èmi náà ti sọ fún kó tí ń retí ẹ̀. Ó ṣe wọlé ní.
Báwo ya?
Báwo?
Ẹ báwo?
How was your day?
Good.
Bẹ́ẹ̀.
Àlọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀. Ó ti yá gbóhùn ọkọ ẹ̀.
Ẹ ló lè
Ẹ máa tẹ ẹ lọ ẹ lọ gbé báàgì ní ẹ máa lọ.
Ẹ sáré lọ gbé báyìí.
Mo ti lọ ilé wa dà o.
Ajáre, Aláàjì.
Ẹ wà láyé ṣe pé mi náà ṣe é ṣe gbogbo.
Àfìgbà tí ìyá yìí lọ ń sìn mọ́ lọ bí mi ṣe ń lọ.
Kí ni wọ́n fẹ́ mi gan-an? Kí ni wọ́n fẹ́?
Sarah, okay from
Hello.
Yes, sir. Kí lẹ need?
Ẹ fún wa ní star méjì, big star méjì.
Okay.
Ẹ wò, ẹ fọkàn balẹ̀, ẹ bá wa náwó ìṣẹ́gbọ́.
Ẹ fọkàn balẹ̀ o, ẹ jẹ gbèsè tí wa lọ́rùn.
Ní ẹ bá mi ó kàn yín.
my promise.
Ní kò fọkàn balẹ̀, tó bá ti rí mi ṣàwàṣà ni gbogbo ẹ̀ sẹ́sẹ̀ ní o, ọ̀lọ́run. Ìpẹ́rú pàdí mi, iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ, òwò màrí ọmọ aláṣẹ là.
Àmọ̀sálà máa kíkanjú. Òru gànjọ́ níjàkùmọ̀ rìn. Àgbọn ti dé tó fẹ́ gbalé lọ́wọ́ onílé. Ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kó máa wọlé.
Ta ni anytime? Ta ni yẹn? Ta ni yẹn? Daddy,
Ọkọ ẹ̀dá.
Ó wà nínú ilé.
Owó tọkọ ẹ̀gbẹ́ wọlé dà.
Owó yẹn wà nínú ilé.
Ṣé bò náà kọ ẹ wà lé?
Ó wà nínú ilé mi mọ́ tó lọ.
Mo sì mọ̀ wípé ẹni tó bá parọ́ àjálè. Jẹ́ kí n rán ẹlẹ́dọ̀kọ ẹ.
Sẹ́nu! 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 Ah! Aláàjì!
Má jẹ́ ra fọ́mọ o, ikú di mẹ́ta ń tọrọ. Orí mi má jẹ́ rọ̀rùn ní kíákíá. Ẹ̀dá mi má jẹ́ ràjùlé ní wàrà ṣèṣà. Orí mi má jẹ́ rọ̀rùn ní kíákíá. Ẹ̀dá mi má jẹ́ rọ̀rùn ní wàrà ṣèṣà. N ò bá wọn náà já wàràwàrà, n ò ní lọ ní wàrà ṣe ṣàlàyé. Orí mi má jẹ́ òsúré rọ̀rùn. Ikú di mẹ́ta.
Láàdé ẹ̀ á ní sùúrù bíi bá tú ẹ. Àánú ẹ̀ tẹ̀ ní sùúrù. Farouk. Àyàn náà ni.
Rí ní àgọ́ wa sá.
Ṣé o ṣe o?
Arákùnrin yìí fẹ̀sùn kàn yín wípé ẹ pàyàwó òun.
Subhanallah. Èmi.
Farouk, bàbá tó bí ọlọ́mọ lọ fi ẹ̀sùn apààyàn lọ fi kàn án. Mo parọ́ mọ́ wọn ni. Ọlọ́ọ̀bá ló yọ èmi náà mọ́jú. Pé mi ìdọ́jì ni, wọ́n máa pa mí ni, bọ́ ipa sáínà.
Farouk. Èmi.
Ọlọ́pàá ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Alága! Alága!
Farouk.
Ẹ bá Farouk mi.
Aláàjì, kí ló dé?
Alájà, Alájì ti pa sign up torí owó.
Sọ́dọ̀ kò ti kú, mo dárò.
Lọ́nà tèmi. Ènìyàn hùwà, ó gbàgbé ìrántí, adánilóró, gbàgbé ẹ̀tàn, ó fi tọ́ ọmọlé, ìrì wá wo, ó fẹ̀rù kọ́rọ̀ jọ, ó kò kó dandan, ìgbẹ̀yìn lójú ká ọ̀rá máa ṣe. Aṣágilọ́gbẹ́, ọmọ para ń rọ̀gì, látàkùrọ̀ lọ́fà, kò láàánú ọ̀pẹ, ọmọ ẹlòmíràn dájú jọ ṣẹ lọ ṣọ́ra ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gba àdúrà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ní orúkọ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, bàbá mímọ́ ológo jùlọ, ọba ẹ̀ máa sàmíkẹ́. Gbogbo ogun tí ó ṣẹlẹ̀ nínú ilé, orúkọ Jésù gbá wọlẹ̀, bàbá mímọ́ gbá wọlẹ̀. Ẹ torí pé èyí tàlájì wà yóò tẹ́ wa lọ́rùn. Wọ́n ní iwájú lójúgun gbé, òkè là á béèrè, òkè là á bẹ́fọ̀n, ìgbín òní sẹ́kọ̀ọ́ gbokùn lọ́rùn. Ọ̀rọ̀ aláàjì dọ̀wọ́ ẹ̀ bá wa sẹ́jùrú rẹ̀. Yóò fẹ́ bàbá mi ò fẹ́, mi ò fẹ́ bàbá mi ò fẹ́, ikú lé ní ẹ̀wọ̀n lọ́la, mi ò fẹ́ bàbá mi ò fẹ́. Orúkọ Jésù sẹ́tùrú.
Rẹ̀ gbogbo ohun tí a fẹ́ bá Faruku sọ jẹ́ ó gbọ́. Ọlọ́run ìyanu ṣe bẹ́ẹ̀. Adúpẹ́ pé ẹ ti gbọ́, adúpẹ́ pé ẹ ti gbà bẹ́ẹ̀ láàrí, ó lè tún ti rí bẹ́ẹ̀ náà. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, orúkọ Jésù. Faruku. Dábọ̀, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Èsì ohun kí ẹ ṣẹlẹ̀ rí, ogun ti pa olówó rí, òdòdó ti gbé ìwọ̀fà, sàpọ̀nà ti pa alágbàtọ́ rí, kí alárìnà kí ó yìnbọn jẹ. Kí a bá kárọ̀ dídùn òfò ọ̀rọ̀ adé egun. Dábọ̀, wo èyí rẹ, wo bí ó ti rí ọdún kó ṣe gbẹ̀mùgbẹ̀mù tẹ́lẹ̀, wo wọn náà, wo bí ó ti bí joro. Wọ́n jẹ́ kókó di pípọ̀ o. Èmi náà fẹ́ mọ́ ti ọ̀dọ́ dókítà lọ gbàdé mi. Àdèrè wá rè yìn ẹ wọ lọ̀rọ̀ àná rẹ̀. Sẹ́ni DPO àti DPC nàbí tó sí mi lójúmọ́ ìdàgbà tó ní ìgbésí ayé mi ó dèrò táìmù kí mo wà. Dábọ̀, mọ̀ pálásẹ̀ ní mẹ́ta lábàá underline authoritatively. Kálàájì alẹ́. Ọtí gbọ́.
Olórí ẹbí, mo fún yín ní ọ̀wọ̀ gan-an. Ṣé èmi níjọba ni? Ọ̀rọ̀ ti wà lọ́wọ́ ìjọba. Ẹ̀dẹ̀ wá ní kí n lọ station, kí n lọ gbàrà jílẹ̀.
Faruku, èmi mo mà dẹ̀ bí ẹ̀, bó ti lè wù kó rí tó, Alájì mà ní bàbá ẹ̀ ló gbé bàbá yìí lẹ̀ torí pé tó sọ Ọlọ́run ni wípé ìwọ nìkan ló lè gbà kalẹ̀ lọ́hùn. Ó dé jọ torí Ọlọ́run. Ẹ èmi mo ṣáà lọ́kọ mi, èmi mo dẹ̀ bí wọ̀nà mú mo wà tọkọ mi léwu. Ṣùgbọ́n ká tiẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ náà ni pé Aláàjì náà ló pa ìyàwó ẹ̀ tí ẹ lọ gbà wálé ká wá béèrè lọ́wọ́ ẹ̀ ń torí lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́.
Àdìsẹ́ tù rẹ̀ àbí kéwúlé.
Alájà. Ẹni tó bá yẹ pé lóòótọ́ ni, ṣé mò ń parọ́ mọ́ Alájì ni?
Mi ì ló parọ́, ebe ni mò ń bẹ̀, abúlórí ẹbí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ẹ wá gbà mí.
Ó lè lọ sí police station. Adébẹ̀, wọ́n ní ìwọ nìkan ló lè bí Aláàjì jáde, wọ́n ní wà lájà náà.
Àti mi ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, irú kan tó ṣẹlẹ̀ sí ìyàwó mi yẹn, wọ́n á fi kàn pọkọ yín láìpẹ́.
Ọlọ́run ò ní jẹ́, mo kọ̀.
Ẹ wọ́n bá mi sọ̀rọ̀ bíṣ.
Olórí ẹbí Faruku bá lọ, ẹ tẹ̀lé Faruku, ẹ má bàjẹ́ ó lọ.
Gbogbo ogun burúkú yìí àtẹ̀pá Faruku bí ọdún mílíọ̀nù sẹ́sẹ̀ ní kí ẹ máa gbà lé o. Ẹ bó ti rí ní ìyá alájà Olódùmarè á bá wa fèsù, ẹ jẹ́ ká tó gba àdúrà lẹ́rẹ̀ kejì. Ọlọ́run ìyanu.
Bàbá olórí ẹbí, ṣọ́rọ̀ àdúrà lọ̀rọ̀ tó tún wà lẹ́yìn.
Orúkọ Jésù.
Mummy mi náà sọ pé kí n wá wà láfíà yín. Adébíbà ìlànà, Adébíjẹta, àwọn ọlọ́pàá wọn ò jẹ́ ká wọlé. Kí lọ́dọ̀ wá dúró síbi káńtà àbẹ̀yẹn ọpẹ́lọpẹ́ ọlọ́pàá ẹ̀.
Pẹ̀lẹ́. Mọ́mì ńkọ́?
Àlàáfíà náà wà.
Ara ohun tẹ́mi ṣe sọ fún wọn pé kọ́ má jẹ́ kí gbogbo yín máa yọjú sí béèrè. Ẹkún kọ́ lọ́rọ̀ tó délẹ̀ yìí. Èmi ti gba ilé ibi kádàrà, ibi tí kádàrà tì mí dé lórí yìí. Ohun tí mo kàn rò pé ó kàn fún gbogbo wa, gbogbo ẹni tó bá rò pé ọ̀rọ̀ mi ó kàn òun, òun ní pé kí gbogbo ara wọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run kó fojú àṣebí wọn. Ohun tí mi ò ṣe tí wọ́n ń parọ́ ẹ̀ mọ́ mi, ohun tí à jẹ́ kán má bà nínú ìmí wa, àdúrà tẹ́ máa máa ṣe ni o. Nítorí pé ibi tí ọ̀rọ̀ dé yìí, àfọlọ́run ọba nìkan ló lè lani nínú ọ̀rọ̀ yìí. Ó ti wọ̀n sí mi gbangba gbangba wípé àwọn ọ̀tá Ọlọ́run kan, àwọn ni wọ́n sá sí kọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ ibi, tó fẹ́ máa sọ mùsùlùmí bí aláàjì bí alájà lẹ́nu. Èmi mọ̀ wípé Ọlọ́run ò ní sùn. Tàbá tí àdá fún gbogbo tàbánijẹ́ pátápátá, gbogbo ẹni tó bá nóun bá ìsìlámù ṣọ̀tẹ̀ àbí làbí fún wọn. Ẹ lọ fọkàn balẹ̀, sọ fún gbogbo aráalé kí ẹ máa gbàdúrà. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fojú àṣebí wọn.
Aláàjì, ṣé Farouk ń yọjú síbí báyìí ṣá?
Sórí ti Farouk, jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ́ kan náà, nítorí wọ́n ní bí igi bá ré lugi, tòkè lakọ́ máa ń rí. Jẹ́ alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ, àá padà fàbọ̀ pàdé ẹ̀. Bá mi kí mọ́mì dáadáa.
Madam, ó yẹ wá máa lọ.
Nínú ẹ̀dá. Ìkà lọmọ adarí òru wọn hanra wọn lè mọ̀. Inú wọn ṣòkùnkùn.
Àfáà Sulaimon, ẹ̀yin náà gbọ́ lórí rédíò.
Kódà wọ́n sọ lórí tẹlifíṣàn pàápàá. Ẹ rí mi báyìí. Ẹ wo bí táyé bá mi dé, wọ́n fẹ́ gba aṣọ yìí ara mi. Ìjọ wo ni ti Ràṣídà ṣẹlẹ̀ yìí ná? Rábarabẹ́ òyìn tí kúrò lára mi. Òun ni Farouk tún gbé tiẹ̀ dé ń jẹrìí. Ó lálàájì pa ìyàwó òun nítorí owó. Ṣé kí n sọ wípé Farouk parọ́ ni? Àbí kí ní bẹ́ẹ̀ làlájì ṣe? Èló gangan lowó tí Farouk fẹ́ gbé wọlé? Tálàjì fẹ́ tìtorí ẹ̀ pa ìyàwó Farouk ládùúrú kọ́ńpìnì tí bàbá ẹ̀ tó ṣí fún. Ẹ rí mi báyìí, ẹ wá ayé mi.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí ó jẹ́ kàyéfì fún mi o. Ọ̀rọ̀ yìí ó ṣókùnkùn lójú àwọn ẹ̀dá o, ṣùgbọ́n kedere níwájú Ọlọ́run. Ǹjẹ́ wọ́n tiẹ̀ jẹ́ kéèyàn yú sálàjì?
Nígbà tó tiẹ̀ ṣẹlẹ̀ yẹn wọ́n já yọjú sí i. Ṣùgbọ́n nígbà tí lọ́ọ̀yà ti lọ bá wọn, wọ́n ti ń jẹ́ káwọn èèyàn yọjú sí wọn. Ó kàn jẹ́ pé lójú ẹni tó ń jẹ́ kó débẹ̀.
Èmi náà yọjú sí wọn. Ẹ jẹ́ àtẹ́wọ́ ká ṣàdúrà. Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak allazi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra fa iza faragta fansab wa ila rabbika farghab. Lẹ́yìn ìnira ìdẹ̀kùn lọ́kàn, ọlọ́wọ́ ayọ̀ Aláàjì, ìbínú òde bẹ́ẹ̀. Mo rí yín ná, mo rí yín.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
Jẹ́ ọmọ ètè ń jẹ́ ètè o, èèyà. Ènìyàn ló burú jù nínú ẹ̀dá. Ìkà lọmọ adarí òru wọn hanra wọn lè mọ̀. Inú wọn ṣòkùnkùn.
Adi Sulaiman, ẹ ǹlẹ́, ṣé ẹ ti rí àlájà?
Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi gan-an bẹ́ẹ̀ lórí o.
Ṣé ẹ rí ntàlájì wọ̀ báyìí? Ṣé ẹ rí pé kọ́lọ́hún ọbọ̀ ṣàánú ẹrú èmi ní tó délẹ̀ yìí? Láìpẹ́ yìí ní tọ́mọ o. Tó ṣe pé yí mọ́rin làlájì ní tó fi di pé ó dúró tó báyìí. Kò tó wá pẹ́ rẹ̀ náà tún ní tìyàwó ìtúnṣẹlẹ̀ ìyàwó ọmọ. Nítorí wá bá àyàn lọ́kàn jẹ́ jù tó tún wá jẹ́ ìyàlẹ́nu jù ni pé ọmọ èèyàn kọ́mọ tí èèyàn bí nínú gangan kó sì takò yẹn wọ́n lé wípé bàbá àwọn ló pa ìyàwó tọ́mọ tí èèyàn bí nínú sọ bẹ́ẹ̀ sẹ́ni pé ogun ọ̀hún kì í sogun kéke.
Bàbá Nuru, ọ̀rọ̀ tó wà ní sí èsì àdúrún mọ́ lọ́rọ̀ yìí.
Adúrú gidi ni, kódà àwọn ọlọ́pàá náà sọ pé òfin ò mẹ́ni kankan ń bò ṣe pé ọmọ tálájì bínú gangan Farouk òun náà ló lọ rè mú ọlọ́pàá wá pé bàbá àwọn lòún rí tó pa ìyàwó òun, kò sí bí wọn ti ṣe tó ní wọn ti gbá Aláàjì lónìí. Lẹ́ni tí ń ṣe dáadáa báyìí sí gbogbo èèyàn, ẹ̀wọ̀n tálájì tún rí báyìí torí Ọlọ́run tó rán mọ́ni.
Ládùúrí tálàjì ṣe fún mi.
Alfa Sulaiman, agbójòkó ẹgbà 400,000 nìyẹn. Contribution tèmi fún ti ilẹ̀ mímọ́ tí ẹ ti ń lọ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ nìyẹn. Nítorí pé níjọ́ tí ẹ sọ fún mi wípé ẹ ń lọ sí yunifásitì ní Cairo, ó sòdùn mọ́ mi inú púpọ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo nǹkan fẹ́ lọ ṣe ń bẹ̀, Ọlọ́run á jẹ́ ó yọrí sí rere. Ẹ máa wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ta ní nísìn tí wọ́n bá ti fọmọ wọn sílé kéwú, tó bá ti rọra ṣe wòlímọ̀, wọ́n rò pé ibi tí ìmọ̀ pin sí nìyẹn. Wọn ò tiẹ̀ ní mójútó ọmọ mọ́, kó tiẹ̀ pé túmọ̀ ní o débi tó máa ronú pé kó lọ sí yunifásitì, bóyá ní Cairo ni, bóyá ní Saudi ni, nítorí wọn ò mọ̀ wípé ìmọ̀ ló làdé ni.
Ọgbọ́n ògbé.
Ọgbọ́n ògbé. Tí ẹ bá dọ̀hùn, ẹ má gbàgbé láti bá mi fi sí inú àdúrà kí àwọn ọmọ tèmi náà wọ́n lè lọ sí yunifásitì ti Alukoran, nítorí ó wù mí bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ fún yín mọ̀.
Láì mọ̀ mi rí tíbi kan, ẹ wá ṣe wọlé fún mi, àwọn ọmọ yẹn wọn pàdé aláàgbà.
Àmín.
Ọlágbádá tí a ṣe lóhùn, orí tẹ́ ẹ ṣe fún mi, orí náà ò ní gbé. Aláìláìlá tí n bá ti dọ́hùn, mo bí bá ti ṣe lọ́hùn máa máa pè é, ẹ náà máa gbọ́, ẹ ṣe púpọ̀.
Ẹ ṣe ẹ ǹtẹ̀ bá lọ ṣáà nìkẹ́ fojú sí Ọlọ́run á bá yín.
Ìwọ nìkan kọ́ ló sọ̀rọ̀ yìí fún ọ, bí tí ń sọ̀rọ̀ káàkiri nu o, kò síbi tí wọn ò ti màlájì ló nínú rẹ báyìí. Kódà àwọn ọmọ ilé kéwú tí wọ́n wà tí wọ́n láwò lápára ilé kéwú ń sanwó ilé kéwú wọn. Àgàgà kéèyàn tiẹ̀ wá aláàjì kọ́ wá ní asàlámù aláìkùm kọ́ sálámà sí báyìí. Ọtí dọ́mọ ìyá rẹ̀ nù sílámù nu. Ntọ́ ọba fẹ́ ní òsè fún ọ, yóò rí pé òun gun Olúwa rẹ̀ nù ni. Kò sẹ́ni tó bá ìbànújẹ́ wá nù léyìí tí ò rẹ́rìn lọ rí.
Ní tó tẹ̀ wá ṣẹlẹ̀ láìpẹ́ tó ti pé ó tún ṣe ni pé àwọn àjọ kan wà yìí nígbà wọ́n dé báyìí, wọ́n náà fẹ́ kọ́ mọ́sálásí, 5 million aláàjì kọ́kọ́ gbé fún wa. Ó wá lókun 5 million tó wọ́n fún wọn títí wọ́n parí mọ́sálásí yìí. Nígbà táwọn òun wà ẹ̀ báyìí, ọ̀rọ̀ yìí wọ́n bá lẹ̀, wọ́n gbárí bó báyìí, wọ́n sunkún ni pé irú ọ̀rọ̀ wo là ń kó sí yìí.
Ayi bàbá Nuru, nǹkan kan dá mi lójú ṣá wípé ẹnikẹ́ni tó bá kẹ́ àlùkùránì tó tún wá mọ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo tó wá gbẹ̀yìn tó ń bẹbọ jẹ́, ó dá mi lójú pé Ọlọ́run fìyà jẹ.
Ó lágbára o. Ó fìyà jẹ, fìyà jẹ.
Wọ́n bẹ lóhùn lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run sì fún mi ṣe. Aláàjì Mùráínà yóò bọ́ ọ́nù sọ̀rọ̀ yìí. Ọlá la ilaha illallah.
Ọlọ́run ó fún yín sí.
Kò sí gbọ́dọ̀ tó àṣírí wọn gbọ́dọ̀.
Káfíń wo ẹ ṣe. Ọlọ́run ó fún yín ṣe.
Aláàjì sáà Aláàjì.
Ọlọ́run ó fún yín ṣe o. Ọlọ́run ó fún yín ṣe o. Ọlọ́run ó fún yín ṣe o. Tó bá jẹ́ pé aláàjì kò ní Ọlọ́run mí àfọlọ́wọ̀ kan tuntun náà ti ń pè.
Dájú ẹ̀ dáadáa. Orí mi.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin 25 tí wọ́n ń pè lẹ́nìkan lórí yìí o. Èmi lẹni mọ́ òkú ẹni kò mọ́ balabala bàkó. Egun inú oko tó ń dààmú òṣì ọ̀nà. Mo ti sọ fún yín, kò sí bàbá ńlá bàbá ẹni tó lè ti ejò má ti mọ́lé. Bó tú mi lẹ́ ọ̀ràn, bó tú mi lẹ́ ogun, ó bẹ́ta kò tètè tú mi lẹ̀.
Yes sir.
Kò jẹ́ máa ṣayé mi nígboro. Gbogbo àbò dáhùn.
Mo ti gbọ́.
Mo kàn ní wá fara wọn ẹni.
Kí ló dé? Kí ló ṣe yín?
Aláàjì
Aláàjì wo?
tí mo tì mọ́nú sẹ́ẹ̀lì ní station.
Aláàjì.
Olúwa píà sí mi.
Ṣé rí o, ìyẹn fi hàn yín pé Aláàjì lágbára ni o. Ẹ yá túlẹ̀, ẹ má sọ mí dòpọ̀ ọ̀sán gan.
Mo ti gbọ́. Lọ́sùn. Lọ́sùn. صلوا على النبي الكريم
Sallallahu alayhi wa sallam.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر لك بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. شهدنا الله لا إله إلا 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 الله. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله.
لا إله لا إله
Ọlọ́run alààyè alágbára ayérayé àti òde ọ̀run, Ọlọ́run ọba tí ò sí rẹ̀ mọ́, Ọlọ́run aláàjì wa Ìmúráínà, ìwọ lọba tí tún ní dè, Ọlọ́run nínú ìṣòro tí arákùnrin wa wà ní ìsìn, Olúwa máa tún dè, aláàjì wa Olúwa máa tún dè, gbogbo ogun tó dojúkọ ní ìsìn, Olúwa máa ṣẹ́gun fún ọlá bismillahir rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam waja'ala kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababila tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. La ilaha illallah,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Ọlọ́run la ilaha illallah, la ilaha illallah. Kí ló lè ṣe? Kí ló bá dàrí òkà? Ọlọ́run, ó bá ti ń darí òkú, ó bá ti ń darí òsà, ó bá ti ń darí afẹ́fẹ́, ó bá ti ń darí òru. Ọlọ́run ìwọ ni Ọlọ́run, kò sọ Ọlọ́run mìíràn. Ó bá tó bá ṣe tó bá dìbò ṣe tó Ọlọ́run alájẹ wa Ìmúráínà olùwàyọ́nù òfèsù tó wà, gbogbo agbára èṣù tó mẹ́nu ayé nísìn tí ṣù táwọn ọmọ aráyé gbé wọnú ayé nísìn, Olúwa máa parẹ́ fún, Olúwa máa parẹ́ fún, Olúwa máa parẹ́ fún, Olúwa máa parẹ́ fún, bá ń ṣàánú ẹ̀, bá mi ṣàánú ẹ̀. La ilaha illallah, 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 la ilaha illallah. Bismillahir rahmanir rahim. الله لا إله إلا هو القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض.
Man zal ladhi yashfa'u indahu illa bismihi ya'lamu ma bayna aydihim wa la yuhituna bi shay'in illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-azim. Alájí wa Imrana ọlọ́ba mi yọ́nú sọ̀rọ̀ yìí, ẹlẹ́dàá yọ́nú sọ̀rọ̀ yìí, bá mi ṣàánú ẹ̀. La ilaha illallah, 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 la ilaha.
Àmọ́ bí Alhaji ṣe escape cells checkpoint láti pàdé wọn. In fact, wọ́n open fún wa seriously. Aláti pa àwọn boys yẹn.
Má lòun pàpà kú náà kò lè jẹ́ kí n achieve aim mi. Má ṣe. Anyway, èmi ò ń ṣàlájì o. Aláàjì gangan lẹni tó kú tẹ̀ ń gbé òkú ẹ̀ lọ. Ó ṣẹ̀ mí.
Ẹ èmi kọ́ làlájì, mo kàn ń lo àwọ̀ aláàjì tí mo fẹ́ ṣe níkà. Torí mo believe pé ó ṣe mí náà níkà. Nǹkan tó lè ṣe rè.
Ẹ má bínú. Ṣe rí 1,000 naira yìí? Owó àpò ẹ̀mí àfáà ni.
Allahu Akbar. Allahu Akbar.
Owó àpò.
Allahu Akbar.
Ẹ wá rí owó eléyìí tí mo fẹ́ kó lé yìí. Ẹ bá mi fi tọrọ fún ìyá àti bàbá ọlọ́mọ. Àìsàn tí ń dààmú ìyá lẹ́yìn ìgbà tó bá bímọ tán, Ọlọ́run má jẹ́ kán rí kán wọ́n.
Àmín.
Jọ̀mọ́ ẹ bá mi ṣàmì pé ẹni tó bá ṣàmì kiri náà. Ẹ dákun, ẹ má bínú bàbá.
Ìyà má jẹ mí kí n má fọwọ́ ìyà búkẹ́lẹ́ o. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi má dolódì oníkúpa.
Ẹ tí ì lọ. Àbí kí ni ìdúró ranù tá à ń dúró kiri síríìtì òun síríìtì? Sáàmà pé ètò ìrẹ́ni nílùú nísìnyí ni pé ká máa jọ́ máa gbé. Wọ́n ló sì wúlẹ̀ kẹ́ bí eléyìí láàfú yìí ló sàsáàdì bí ilé tìró lọ́pọ̀ sórí bí ẹja àrọ̀. Bí ẹ bá rí aládùúgbò jẹ́ kí ẹ mọ́lẹ̀ báyìí pé ara àwọn gbọmọgbọmọdé tó mú hàn bí ìgbà lóyún náìtì tí náà ò gbé tó mú owó tó dọ̀tí bá wọn sápò. Ọwọ́ fi ń tọrọ ń bì kó mọ́ ní kó mọ́. Gbogbo tó sì rọ́ ń bì kó mọ́ òun ò ní í ṣẹlẹ̀. Ìwọ lọ́wọ́ forí gbè kẹ́ẹ̀kiri.
Mo ṣe máa dá sí ọkọ̀ tó kàn yín, kí lẹ mọ̀ tí mo bá àwọn èèyàn, àwọn tí mo rò pé èèyàn lọ́hùn tí mo bá sọ̀rọ̀ mẹ́ẹ̀ tó jẹ́ pé àbùkù náà wá fi kàn mí. Tí ò bá yẹ pé mo kàn rò ní pé kò sí àtọ̀ pé aṣọ tẹ́ wọ̀ pé alẹ́ máa bóyá kì í ṣe pé ẹ̀yà náà ni. Gbogbo nǹkan tó sọ pé ó ń ṣe mí ẹ̀ ń bá kan lọ kọ́ lọ́hùn gbé kúrò lórí mi o, kó transfer ẹ̀ sórí yín.
Òní mi ò yàtọ̀ sí wọn. Kánsẹ́lọ̀ lọ níbi kọ̀ǹdọ́tà Èkó. Ìwọ tó kó sábì jẹ. Tí wọ́n fi fúláwà bàrà rẹ jẹ́ bí kánsẹ́lọ̀ làwọn aládùúgbò yìí.
Wo ẹni Ọlọ́run ò sí dáadáa fún àwọn ọdún aṣọ yìí. Àwọn èèyàn gidi làwọn dúró dè mí kì í ṣe bí irú tiẹ̀ ìwọ gbẹ́gbẹ́ ìwọ bó o.
Ẹ wá tọrọ owó láàrin títì.
Kọ̀ọ̀kan ọ́.
Wálẹ̀ dájú mi lọ.
Aláàjì tó rí wọn, wọ́n lè ra bàbá ẹ̀ pàjẹ́. Wòó wòó lẹ́yìn àwọn ti yà sí gáréjì jẹsẹ̀ mọ́lẹ̀ kí jẹ́ gbogbo ẹ̀ ló yẹ wà wá náà sọ yìí. Ẹ jìbì ájìbì ájìbì ájìbì
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín, ẹ má bínú sí mi o.
ájìbì
Mo fi Ọlọ́run àtànábì mọ́ ọmọ bẹ̀ yín.
sọlọ́lá wà lọ́sọ̀ ẹ̀ lágàdédé ájìbì èmi ni ájìbì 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 olórí bí ẹni àdánù àgbà tó kórìí ibú ara rẹ̀ rẹ̀ mí.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú ṣe ti gbọ́.
Báwo?
Ó ṣe jẹ́ tí orí ibú bá ń tẹ̀lé yìí kì í báyìí, ẹ máa wá igi àtọ̀pẹ̀ tẹ́ máa gbá lórí sórí kókó ní burúkú ti ràn mí. Àwọn èèyàn tí wọ́n jẹ́ wípé sẹ́kúndẹ̀rín ni wọ́n bí èèyàn sunkún dọ́dọ̀ wọn lọ́rẹ́ ìwálé tí wọ́n á gọ̀dẹ̀ ń bì.
Tí ó bá yẹ pé ẹ̀yin gan ẹ dàgbà, ó dà pé ẹ ní làkàyè. Ṣé ẹ tó yẹ kẹ́ máa sáré tẹ̀lé nìyẹn? Ẹ tẹ́yìn pẹ̀lú lówó nìyẹn, olówó ń fowó ṣàánú. Ṣé ọ̀pẹ tó bá lówó tó yẹ pé Ọlọ́run ló fún lówó, èèyàn Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ tó ń lọ yìí kì í ṣe èèyàn Ọlọ́run rárá. Ní èní láàrin wákàtí kan sìn, ó ti ṣe nǹkan méjì tí Ọlọ́run ò fẹ́. Lákọ̀ọ́kọ́, èmi dúró sí ọ̀dọ̀ àwọn àfáà tèmi rò pé èèyàn Ọlọ́run ni wọ́n. Mò ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run ní iye owó tó wà lọ́wọ́ mi. Òun wá dé nítorí ó ti gbówó gidi lẹ̀ wọ́n. Àwọn náà wá ń pọ́n lé wọn kọrin sí lórí. Ẹ̀kejì, mo tún dúró síbi jẹ́jẹ́ mi, mo fẹ́ gbọ́kadà kí n máa lọ lé mi. Ṣé ìwọ sọ pé òun ò rí ẹrọ̀fọ̀ ńlẹ̀ bí? Ó tẹ ẹrọ̀fọ̀ sí mi lára, ó fi hàn mí pé òun jù mí lọ nìyẹn. Tí ó bá lówó láyé, ṣé àìsàn ni?
Sórí tàwọn tó sọ lọ́hùn tàwọn aláàfáà mú ọ̀rọ̀ àwọn mú mẹ́nu bí ilé ayé ṣe rí nu. Kódà bó o dé ṣọ́ọ̀ṣì bó o fún python ₦5 lẹ́yìn Olúwa Ọlọ́run gbàdúrà fún ọmọ rẹ má mi jẹ́ àbọ̀rẹ́ jóná. Ìwọ fún 1,000 ọmọ gbọ́ Holy Michael, Holy Gabriel, Holy ru rẹ̀ gbogbo ajagunjẹ́gun òde ọ̀run ni wọ́n pè. Bó o délé bàbá aláwo náà bó o bá fún 1,000 báyìí gbogbo bọ́ọ̀rùn mi làbá ṣe ń yalé ifá ní ọmọ bọ́ọ̀lì Ṣàngó gbogbo òtán bí kíní ká tètè kọ́lé ọ̀run bọ̀ tó dé kọ́lé ayé tó dé bọ́sọ̀ kọ̀rọ̀kọ̀ gbogbo ẹ̀ ni wọ́n sọ fún ọ. Ìṣe ni kò gbìyànjú kó o tẹra mọ́ṣẹ́ kó o lè nínú àwọn ilé ìbá.
Iṣẹ́ òun ń tẹpá mọ́. Eré òun tó fẹ́ sá ní gbèsè ayé mi. Nǹkan tójú mi ti rí. Àfikọ́ lọ́hùn kú wò pé òkè kú gbà mí sọ̀hún.
Ìjọ kọ́lọ́wọ́ pé o ti lówó rí òní mẹ́ni.
Ṣé pé mo lówó rí? Tí mo tó ṣẹlẹ̀ sí mi ó ju bẹ́ẹ̀ lọ.
Ìyà má jẹ mí kí n má fọwọ́ ìyà búkẹ́lẹ́ o. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi má dolódì òní.
Ìyàwó yín náà travel ní ẹ̀ lọ́mọ ni. Ẹ gbàgbé nǹkan.
Mi ò lọ mọ́.
Wọ́n ti fi gbogbo ẹ̀wọ̀n yìí sà. Ẹ lọ.
Tá làwọn?
Àbúrò bàbá láńlọ́ọ̀dù wa ni.
Mojí.
O ti rí lèmi tó fẹ́ gbé ni. Mojí wo ló ń pè sí?
Ìyà má jẹ mí kí n má fọwọ́ ìyà búkẹ́lẹ́ o. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi má dolódì oníkúpani. Ọ̀pọ̀n jẹ́ ọ̀pọ̀n, ètè ń jẹ́ ètè o. Èèyà. Ènìyàn ló burú jù nínú ẹ̀dá. Ìkà lọmọ adarí urun wọn hanra wọn lè mọ̀. Inú wọn ṣókùnkùn jòrú lọ. Ọ̀pọ̀n jẹ́ ọ̀pọ̀n, ètè ń jẹ́ ètè o. Èèyà. Ènìyàn ló burú jù nínú ẹ̀dá. Ìkà lọmọ adarí urun wọn hanra wọn lè mọ̀. Inú wọn ṣókùnkùn jòrú lọ. Kìyà má jẹ mí kí n Fọwọ́ ìyá búkẹ́lẹ́ ọ́. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi, má dolódì oníkúpani. Ọ̀pọ̀n jẹ́ ọ̀pọ̀n, ètè ń jẹ́ ètè o. Èèyà. Ènìyàn ló bù.
Lóòótọ́ lójú rẹ ti rí. Ṣé bóbi ló ṣe ètò ṣe fún ọ? Ṣé ọba mi yé? Wọ́n máa ń dá láwọn ṣe lọ́la. Ìwọ gbìyànjú kó ọwọ́ ọkùnrin rí. Mọ́ ní ìrètí wípé kò lè dáa fún ọmọ. Mọ́yà sáò lọ́lọ́run. Kò sí ní ìyàbá ṣe sí. Mọ́lá bá ti ń gbèsè rẹ̀ ní báyìí. Sá máa dúpẹ́. Alhamdulilayi, alhamdulilayi. Ṣùgbọ́n bí èmi ṣe ń sọ fún ọ yìí, Ọlọ́run ní ìṣòro rẹ ó pe ńlá ṣe pàdé ń bì kó mọ lónìí.
Kí lẹ ti pe àdírẹ́sì Aláàjì yẹn?
Alhaji Àgbà Villa nọ́mbà 56 Mọ́rẹ́nikejì síríìtì. Báwo ló dà wọlé yìí? Bọ́ ọba bá sọ̀rọ̀ débẹ̀ tí ọba ti ṣe fún ọ, níjọ́ tó ọba débi kọ́ ọ̀pá ajá fún mi jẹ. Wọ́n jẹ. Bó ṣe lọ tí mo ní mú ìjọ Jímọ̀ mọ́ lọ káàkiri mi mọ́lé. Pé mo yọjú sí lásán báyìí. Tẹ́ ń pa á lẹ́nu. Ó yẹ kí ìyàwó mi ti lọ tipẹ́ ọpẹ́ lọ́pẹ́ àwọn ọmọ yìí. Pé mo kà yọjú sí báyìí dá padà òsì inú ẹ̀ gbàgbé yẹn ni ọba ti fún ọ. Má ronú para rẹ o. Bẹ́ẹ̀ ọba ti ronú báyìí láàrin ìṣẹ́jú méjì kọ́ọ̀pù ẹ̀jẹ̀ kan dànù lára rẹ èmi padà bí oníkòmọ òjò bá ń lọ Ọlọ́run níjọ́ ọlọ́pàá tẹ̀sán.
Ìyà má jẹ mí kí n má fọwọ́ ìyà búkẹ́lẹ́ ọ́. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi, má dolódì oníkúpa. Ọ̀pọ̀n jẹ́ ọ̀pọ̀n.
Ẹ̀yin àbúrò, gbogbo ń kí n tó bá fi dáwọ́lé Ọlọ́run àjọ yọrí sí rere.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Ó dàbọ̀ sà.
Báwo ni pẹ́ẹ́lí tó ní ìtòjókòó sílẹ̀ yẹn wá? Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́ o.
Èmi ni Mr. Razak tí mo wá tí mo ní 3,500.
Oh yes, 3,000. Okay. Bí bá ṣe gbà náà la ṣe máa ṣe. Ngbà 5,000 nìyẹn. Kò fi yòókù ṣe owó ọkọ̀. Ṣé ń gbọ́? Kò tó pẹ́ àìlè rẹ̀. Bá mi tọ́jú ọmọ ẹ dáadáa o. Ṣé ń gbọ́? Ókè o. Ó dìgbà kan náà.
Salaam alaikum.
Wa alaikum salam. Ẹ jókòó.
Ẹ ṣé sà.
Ǹjẹ́ mi ò ti pàdé ojú yìí níbi kan rí?
Bẹ́ẹ̀ ni sà, àmọ́ ẹ lè ṣàkíyèsí mi ń jọ náà.
Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ ká ṣe fúnra wa?
Aláàjì, mo mà ti ṣe tán, àwọn pípọ̀ èèyàn jẹ́ gbádùn ṣe ló ń pè mí lẹ́ẹ̀mẹ́wàá kó ti yá.
Ẹ̀yin lèmi náà ń dúró de, tó bá ti yá yín ó ti yé mi náà. Jọ ọ̀rẹ́ wa, ìpàdé mi àti ẹ ó yìí kankan sí. Bóyá kó wá ń jọ mi tó bá dẹ̀ mind ní àárọ̀ lọ. Ẹ má wọrí, ẹ ṣáà rí mi. Ibi tí mò ń lọ yẹn ó wà highly important sí mi. Ṣé rí gbọ́? Okay, náà.
Ẹ ṣé sà.
Take care of yourself, huh?
Níṣẹ́ làwọn pípọ̀ èèyàn tiẹ̀ jẹ́ gbádùn. Ẹ̀mẹ́wàá ló ń pè mí lórí aago pé àwa làwọn dúró dè.
Ó ti yá ẹjẹ́ máa lọ.
Inú wọn ṣòkùnkùn jòrú lọ.
Èmi ibikíbi tí máa ń lọ, ìwọ̀sí ò lè kúrò lára mi àti ẹ̀gbin.
Ọ̀pọ̀n.
Ṣé wàá rí ẹ̀gbin tó fi lọ̀ mí yìí? Ó mú mi débi pé báwo lèèyàn ṣe máa wà tó wọn máa wùwà bẹ́ẹ̀ sọ́mọ làkejì ẹ̀ nítorí ó lówó jùlọ. Ṣé wàá rí o, ẹ̀gbin tí wọ́n fi lọ̀ mí yẹn kì í ṣe ta àkọ́kọ́ o. Ṣé ń gbọ́? Ìyàwó mi ló kọ́kọ́ fún mi ní wọ̀sí nílé. Mo gbé mọ́ra. Mo ṣe wá jáde, mo wá rí ẹ̀gbin tó ju ẹ̀gbin lọ. Mo wá wò pé ẹni tí ò bá lówó màá lè láwùjọ. Mo wá pinnu pé mo gbọ́dọ̀ lówó yẹn. Mo gbọ́dọ̀ lówó yẹn ju arákùnrin yẹn lọ. Torí wọ́n sọ pé olówó ń fowó ṣàánú kí wo ṣàánú kankan, èèyàn burúkú ni. Mo fẹ́ lówó jùlọ.
Bàbá,
Yàgbé ejò ọ̀lùwò sórí ọkùnrin tó wá dákọ tí bí òun tó lé lọ́wọ́ lọ́hùn àárà ayé gbé látọ̀dọ̀ tiẹ̀ fún ọ ni.
bẹ́ẹ̀ni, ráyé gbé, kò yé mi.
Látara títí ẹ̀ láti ra ayé gbé àràgbé láyé àpáyé àárà ayé gbé fún ọ ni. Ṣebí ẹlẹ́jọ́ ríra kẹ́ẹ̀jọ dúró pọ̀.
Bàbá, àti ríra yẹn ò kò ṣe nǹkan tí ó máa easy. Torí ilé ọ̀hún ṣe ibi tí ọ̀pọ̀ ń ta gidi gan.
Ah, oh God, oh God, ah, mo ṣe o náà ṣe. Fíṣọ̀ rẹ̀ ọ̀nà ní fíṣọ̀ rẹ̀ wọ́n lè fojú ẹ méjèèjì báyìí tẹ́ ẹ̀ wo fíṣọ̀ rẹ̀ dáadáa.
Kíkan wo picture ẹ̀. Ó yẹ kí yẹn ṣe ṣe. Kì í ṣàwọn ò máa wọ́nà bí máa ṣe wọlé ẹ̀ ní kó tán.
Bàbá ti lè rí fíṣọ̀ rẹ̀ o ti lé lọ.
Òun ló mọ̀ ní alówó àbí.
Ní ìṣèṣirò dáadáa kì í jẹ́ pé àgbà tó wọ́n tiẹ̀ pé kọ́mọ̀ ní mọ́ àmọ́ ara yóò gbé lọ ìwọ fọ̀rọ̀ lẹ̀ fẹ́ mi. Mo ṣe iṣẹ́ kan ṣe ọlá kan tó lọ. Tí n bá ti ṣe iṣẹ́ òun ọba ti tẹ̀jú mọ́ fíṣọ̀ rẹ̀ báyìí máa padà bọ̀ wá ṣàlàyé fún mi. Tó ilẹ̀ gẹ́rẹ́ àfọkọ́yọrí ọdún eégún ayé ìbà ìṣìbọ̀ ọ̀run ìbà ìbẹ̀yìn àgbàgbà tí kọ́mọ́ fún ojú àlá. Lójú sí. Ọ̀gbọ́n kankan mọ̀ kò ní sí láti lówó.
Bàbá, á easy fẹ́ mi.
Kò ní sí lórí tí ẹ máa kọ lẹ́kọ̀ọ́.
Bàbá ẹ ṣe.
Ọ̀kadì gbàgbé ẹ̀jọ̀.
Ah, bàbá.
Kíyà má jẹ mí, kí n má fọwọ́ ìyà mú kẹ́lẹ́ o. Kọ́mọ Ádámọ̀ má ṣe sọ mí lọ́jọ́ ẹ̀tẹ́. Abánigbélé mi, má dolódì oníkúpani. Ọ̀pọ̀ ń jẹ́ ọ̀pọ̀, ètè ń jẹ́ ètè o. Èèyà.
Pé wọ́n rìnrìn àjò ṣá.
Sọ pé bàlájà àlejò bá ṣàlàyé fún mi dáadáa.
Ṣé ọjọ́ Jímọ̀ gan ṣọ́ máa wà ní?
Ọjọ́ Jímọ̀ ẹ̀ wọ́n máa ń lọ kírun, ṣùgbọ́n tó bá ti dé ilé náà máa wà.
Ó dẹ̀ dùn mí o. Ó dá mi lójú pé wọn ò rántí pé wọ́n ní kí n wá síbí lónìí. Ìdáná. Ẹ jẹ́ máa lọ.
Ẹ̀jú sàtọ́badé kí ni kí n ti porúkọ yín fún un?
Afádà rẹ̀.
Àfàdàrè.
Ènìyàn ló burú jù nínú ẹ̀dá. Ìkà lọmọ adarí.
Ẹ àjàgbé bá a bá débi iṣẹ́ ṣe là á ṣe.
Bàbá.
Lẹ́yìn gbogbo àwọn ètùtù tí a ti ṣe, ewúrẹ́ tó mú wá àti fipá bọ́ fáwọn. Àwọn àgùntàn tó mú wá pẹ̀lú àti pábọ̀ ṣe. Lẹ́yìn gbogbo ètùtù tí a ti wá ṣe fún ọ, yàrá tá a pèsè lẹ̀ nílé ẹ̀dọ̀ rẹ, ibẹ̀ ló kó àwọn fìtílà sí. Tó bá ti wá ti àwọn fìtílà ńlẹ̀, àwọn ohun tí mo sọ fún ọ tó o pè nígbà tá à ń pẹran, ohun náà ló tún máa pè. Ìgbàkúùgbà tó bá ti fẹ́ máa jáde, máa tàná sí.
Kí n tọ́nà sí.
Epo funfun ìta gbébè náà lọ́mọ dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni epo ẹ̀.
Tó bá ti ń ṣe iyùn, fírí ládìí tó kó ìmọ̀ bọ̀. Obìnrin rẹ̀ pẹ̀lú tí ń bẹ lọ́nà ọjà tí gbágbé yóò jókòó tí ẹ̀yọ́ ọ̀bọ̀ jẹ, yóò jókòó tí ìlú ọba ń jẹ. Wọ́n máa pọ̀ láti fàájé wẹ̀ ní bó ṣe jẹ́ nù. Ṣàbúlò òkú ti wó. Wọ́n jẹ́ kó yí padà o.
Ah, máa sà.
Abánigbélé mi, má dolódì oníkúpani. Ọ̀pọ̀
Àwo ni mo mọ̀, mo bá òwú rà. Àwo ni mo mọ̀, mo bá òwú jẹ. Olúpa ìlà oòrùn. Olúpa ìlà oòrùn. Ó yá, àwọ̀ mi dà.
Ọ̀gá gbaṣọ ní gbaṣọ lọ́hùn làṣọ fi ń pé gbogbo lára.
Jẹ́ ọmọ ètè ń jẹ́ ètè o. Ènìyàn ló burú jù nínú ẹ̀dá. Ìkà lọ́mọ ẹ̀dá wọ́n hanra wọn lè mú. Inú wọn ṣókùnkùn jòrú lọ. Ọgbọ́n jẹ́ ọgbọ́n, ètè ń jẹ́ ètè o.
Ọjà mọ̀sálà máa kíkanjú, òru gànjọ́ ń jàkùmọ́ rìn, àgbọn ti dé tó fẹ́ gbalé lọ́wọ́ onílé, ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kó máa wó lọ.
Àìrí jìnnà ní ò jẹ́ ká rí àbùkí ọ̀kẹ́rẹ́ tí ẹ̀ bá dẹrù títí títí á rí ẹja tó yarọ. Irú ilẹ̀ ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ fún ẹlẹ́sìn tí wọ́n nàka àbùkù sí àwọn èèyàn gidi láwùjọ. Ṣé o dẹ̀ mọ̀ pé ìwọ ayé ti fa àkóbá fún ẹni ẹlẹ́ni? Ó ti ba ìdílé kan jẹ́. First thing tomorrow morning, ẹ prepare case file ẹ̀ ká gbé lọ sí court.
Kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run. Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ.
Ọ̀gá ọlọ́pàá, ìmọ̀ fún ara mi pa bàbá mi. Ẹ Farouk, gẹ́gẹ́ bí olùsílọ́ọ̀n tó tọ́ tí bàbá ẹ jẹ́, Ọlọ́run mú bàbá ẹ sí ọ̀dọ̀ kí àṣírí ẹni bí ilé bá tú ni, torí Ọlọ́run fẹ́ fi ojú ẹ̀ ráre ni. Ìwọ máa fẹ́ bá sọ̀rọ̀ sí i kó máa lọ sílé kẹ́ lọ àárẹ̀ nípa bẹ́ríà, torí òkú yìí àwọn ọlọ́pàá ti mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká rí wàhálà, ọládẹ̀ foríjò. Ṣùgbọ́n take care, bye.
Kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run. Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Àtúbọ̀tán oníbi rèé o, ẹ wá wẹ̀lẹ̀ yà wọn. Yẹ sọ kò pọ́n, ọ̀pọ̀ òpin síbì kan. Torí tó bá lọ mọ́, àwọn kan pọ́n jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri ni. Kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run. Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Àtúbọ̀tán oníbi rèé o, ẹ wá wẹ̀lẹ̀ yà wọn. Yẹ sọ kò pọ́n, ọ̀pọ̀ òpin síbì kan. Torí tó bá lọ mọ́, àwọn kan pọ́n jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri ni. Yẹ sọ kò pọ́n, ọ̀pọ̀ òpin síbì kan. Torí tó bá lọ mọ́, àwọn kan pọ́n jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri. Kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run. Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Àtúbọ̀tán oníbi rèé o, ẹ wá wẹ̀lẹ̀ yà wọn. Yẹ sọ kò pọ́n, ọ̀pọ̀ òpin síbì kan. Torí tó bá lọ mọ́, àwọn kan pọ́n jù ẹ lọ.